A'udhu billahi samil alim minash shaitanir la'inir rajim. Bismillahir rahmanir rahim. Ẹ káàárọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà rere. Ẹ kú gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà o. Olúwa gba àdúrà wa. Olúwa fìfẹ́ wa sí àwọn ìjọba wa ní ọkàn. Ìjọba Nàìjíríà, ẹ dákun ẹ gbà wá. Ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà. Àwọn kidnapper ti wà nínú ìlú. Kò sí owó, kò sí oúnjẹ. Ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà. Ẹ dákun ẹ gbà wá. A jáde fún ìfi ẹ̀hónú hàn láti jẹ́ kí ẹ mọ̀ pé ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ fún wa ní subsidy padà. Ẹ fún wa ní ìwé ẹ̀kọ́ gidi padà. Ẹ fi òpin sí banditry. Ẹ dákun o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ dákun ẹ gbọ́rọ̀ wa. Ẹ ṣé.